Alàgbà Yẹmí, wọn kọ́kọ́ bá wọn ti wá sọ́kàn mi, ṣé ìwàkúwà là ń wá nǹkan tó nù?
Baálé ilé sọnù.
Àwọn àbí ọlọ́ta.
Àwa kò rò fò sáná.
Èèyàn kan ló ó ṣe alábàápàdé ìtìjú, ẹ̀gàn àti ìbẹnu àtẹ́lu ni. Ó wá ń wá ọ̀nà àbáyọ. Ó ti ná ohun gbogbo tó ní fóníṣègùn, ṣùgbọ́n kò sí ọ̀nà àbáyọ. Ló kàn àṣedé ló kàn gbọ́ pé Kristi Jésù ń kọjá lọ. Àwọn èèyàn dẹ̀ ti wà láyìíká tán rọ̀gbà yìí Jésù kiri. Kò mọ̀ bí ìbá ṣe dé ọ̀dọ̀ Kristi Jésù. Ó làkàkà, ó làkàkà, ó gbìyànjú níhà gbogbo, ní ọ̀nà gbogbo. Ó ń rọ àwọn èèyàn sọ́tún, ó ń rọ àwọn èèyàn sósì, títí tó fi fọwọ́ kan aṣọ Kristi Jésù. Kétété yìí ṣẹlẹ̀, Kristi wẹ̀yìn wò, ó wò wípé agbára ti jáde, ó ti bàlẹ́ ẹnìkan, ó ti ṣe ìmúláradá, ó ti ṣe ìwòsàn, ó ti ṣe ìtúsílẹ̀ gbangba fúnrú ẹni bẹ́ẹ̀.
Obìnrin onísun ẹ̀jẹ̀, ó gbé ìtìjú wọ àárín èrò, ó gbé ìgbàgbọ́ wọ̀ bí ẹ̀wù, kò kú tí ìtìjú. Ó ní bí òun bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù, ara òun yóò yá gágá. Ó lo àǹfààní tí ó ní toró mọ̀ pé ẹni tí òun fẹ́ bá pàdé yóò yanjú ìṣòro òun. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK tún ti gbéra báyìí, bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 títí di ọgbọ̀njọ́ oṣù kínní ọdún 2024 tí a wà yìí. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, akọni ìgbàgbọ́, ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, ti ṣetán láti fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ pẹ̀lú àdúrà tí yóò tán ìṣòro ní ayé olúkúlùkù ẹ̀dá tí ó bá kópa níbi ìsọjí kárí ayé náà. A pè àkòrí ìtọ̀tẹ̀ yìí ní ìwòsàn àti ìlera pípé fún ènìyàn lẹ́kùnrẹ́rẹ́ nípasẹ̀ Kristi. Bí ìsọjí yìí bá ṣe ń lọ lọ́wọ́ ni yóò máa jáde sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé.
Torí ìdí èyí, ará àti ọ̀rẹ́, a fi àkókò yìí pé olúkúlùkù ènìyàn wá síbi ìsọjí yìí. Wàá rí èyí tó súnmọ́ ọ ní agbègbè tirẹ̀, torí pé àǹfààní yìí kò gbọ́dọ̀ fò ọ́ ru. Rí pé o wá, rí pé o wá, ó sì gbàgbọ́ láti gbà lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Kristi tó tanù. Ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, ìtúsílẹ̀, ìmúláradá. A ti gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí nínú GCK èyí tó kọjá. Bí wọn náà ti ń bọ̀ ní àkókò yìí,
ẹ̀rí tirẹ̀ ó dájú.